Ọlọ́ni wa yawma naqulu li jahannama, ìjọ gbèǹde àlùkìyàmọ̀ tá à ń bá yín sọ, tàbá ti ń sọ fún jahannama yìí pé àlímútàláàtì, ìwọ jahannama so ti kún, ṣé kò sáyè nínú rẹ mọ́? Fatakulu jahannama wà á máa sọ̀rọ̀ tí ọmọ wa bú aniyarọ́bì Alimi mazi. Tọ́ba tó ku òkèlè kan nú àwọn kèfèrí, dákun sọ sí mi ebi
يا رب هل من مزيد.
Tọ́ba tó ku òkèlè kan nú àwọn kèfèrí, àyà Kùránì ní bẹ́ẹ̀ nu Kùránì o. Tọ́ba tó ku òkèlè kan nú àwọn kèfèrí Ọlọ́run tàbá àwọn mùnàfíkì, lọ́dà kò jù sí mi, mo tí yòó. Lọ́sọ̀ pé wà kúndú annasu wal hijaratu. Àwọn èèyàn ló wọ́n máa fi kó àti àwọn òkúta.
أعدت للكافرين.
Òhìdá tí lè òun wàá pèsè ẹlẹ́yìn nìkan o, àwọn kèfèrí ni. Ẹ̀yin mùmínì, ẹ fọkàn yín ti balẹ̀.
وبشر الذين آمنوا وعملوا الصالحات.
Ọlọ́run ní pé ìwọ ànábì wà lọ rèé fún ní ròódùnú. Àwọn wo ló fún ní ròódùnú ni wípé lọ́ọ́ fún gbogbo àwọn àwọn tó bá yẹ pé wọ́n bá gbọ́ Ọlọ́run ọba gbọ́ gẹ́gẹ́ bá a ṣe rò.
الذين آمنوا وعملوا الصالحات.
Ìwọ́n á sì gbàgbọ́ nìkan ni wọ́n gbọ́ Ọlọ́run ọba gbọ́, wọ́n tún wá fi iṣẹ́ rere kún àlámọ̀rí wọn.
أن لهم جنات تجري من تحتها الأنهار.
Wípé nítorí pé kí ni ọmọ bẹ fúnrú àwọn èèyàn bẹ́ẹ̀ ni wípé jannati, àwọn akérèmọdò ọgbà kan nínú àlìjánà yóò máa bẹ fún àlìjánà, máa bẹ fún tẹ́ pé tẹ́jírí mi ń tá ti halẹ̀ àníhàrò, tẹ́ pé àwọn búdò mẹ́rin kan ó máa sàn lábẹ́ rẹ̀.
كلما رزقوا من ثمرة
Kí làwọn àníhàrù náà? Mẹ́rin làwọn àníhàrù náà tọ́lọ̀ sọ fún wa wípé àwọn búdò mẹ́rin kan wọ́n máa sàn nínú ọgbà àlìjánà: wàrà, ọtí ẹlẹ́rìndòdò, omi àmúsẹ̀mí tó yẹ pé bẹ́ẹ̀ bá ti lè mú omi mu ìní ó bọ okùn pé yóò kù láéláé. Ọlọ́run sọ gbogbo àwọn ẹ̀ sínú Suratu Muhammad kátó kan Suratul Fath. Ọlọ́run ti ròyìn àwọn àníhàrù yẹn. Mílábà ní wàrà bẹ́ẹ̀nbẹ́ẹ̀, hamurun ọtí ẹlẹ́rìndòdò bẹ́ẹ̀nbẹ́ẹ̀, asálú mùsọ́fà oyin tó mọ́ pọnrangandán àti omi àmúsẹ̀mí máa hùn àyà mẹ́rẹ̀ẹ̀rin nù. Wọ́n wá ní pé kùlàmọ́ rúzikú míníàmí sàmàrà tí
رزقا.
Gbogbo ìgbà tí Ọlọ́run bá ti ń fún wọn láwọn èso jẹ ńgbà yẹn nínú àlìjẹ́nà yẹn, kọlu.
قالوا هذا الذي رزقنا من قبل.
Wọ́n wà máa wá fi wé tayé pé ha, irú tá à ń jẹ láyé náà rèé. This is potato, this is pineapple, this is banana. Gbogbo àwọn kan tá à ń jẹ ńgbà tá a wà láyé náà rèé. Wọ́n mọ̀ wá fi wọ́n gbéra wọn. Wà ó tún bí.
وأتوا به متشابها.
Wọ́n ò tún bí mutashabiha. Wọ́n mọ̀ wá fi jọra wọn pé ah, wọ́n dàbí ẹni pé bíi strawberry tá à ń jẹ láyé náà rèé.
ولهم فيها أزواج مطهرة.
Àwọn obìnrin rẹ̀ tí wọ́n mọ̀ pọn gan-an tẹ́nìkan ò fọwọ́ kàn rí, wọ́n tún wá máa bẹ́nu irú àwọn eléyìí.
وهم فيها خالدون.
Ìyẹn wà wà àlìjánnà kò jáde mọ́. Wọ́n ní wa hum fiha khalidun, wọ́n máa bẹ́nu ọgbà àlìjánnà lọ gbére ni. Wa hum fiha khalidun, àlìjánnà lè yòó ní wọ̀ kó bóde. Wọ́n ní àwọn kan ń bẹ tẹ́ pé wọ́n ọ̀kọ́ wọ náná, wọ́n bá kọ́kọ́ jìyà nùnà, ọlọ́wọ́ wà ní kí wọ́n lọ fà wọ́n jáde fún punishment for some years nítorí àwọn ọ̀sẹ̀ burúkú tí wọ́n ṣe. Mùmí ni a máa kírun lóòótọ́. Bẹ́ẹ̀ kọ́ sẹ̀yà rẹ̀ àti bàbá rẹ̀ ló jáde láyé, ó sì ń kírun, àmọ́ the only problem tó ní náà ni pé ọ́sàgbèrè kú ni, ṣùgbọ́n kò tó rogún mọ́ lọ́hùn. Tọ́ba Ọlọ́run wípé tọ̀ òun fẹ́ mójú kó láìfẹ́, Ọlọ́run ní mójú kó láìfẹ́ ẹ̀. Tọ́ba tí Ọlọ́run sọ pé tọ̀ pé ìyá ọkọ jìyà náà, ẹ̀ ń bá wọ náà lè padà wà àlìjánnà, ṣùgbọ́n ẹ̀ ń bá wọ àlìjánnà ò lè jáde mọ́ ńbẹ̀. Lọ́lọ́bí máa lo khalidina fiha fún gbogbo àwọn àlìjánnà. Àfi kèfèrí tó yẹ pé kèfèrí ẹ̀ bá gbópọn tí ò forí balẹ̀ fọlọ́run bá rí, òun náà jẹ́ khalidina fiha nínú náà. Ọlọ́run á ní pé wa hum fiha khalidun, wọ́n máa bẹ́nu ọgbà àlìjánnà lọ gbére ni.
إن الله لا يستحيي أن يضرب مثلا ما بعوضة فما فوقها.
Ṣé ẹ̀kọ́ mọ̀ sọ níjẹta yìí pé oríṣiríṣi ọ̀nà ni àwọn subject ń bẹ nínú Àlùkùránì? A ní history ń bẹ ń bẹ tọ́lọ́wọ́ máa sọ̀tàn fún wa. A ní commandment ń bẹ ń bẹ, máa ṣe àti má ṣe Ọlọ́run, òun náà ń bẹ ń bẹ.
Atúnkí ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀, a ní parables àti tales náà tún bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ara parables àti tales lélẹ́yìí tọ́lọ́ wọn máa fi àwọn ọ̀rọ̀ wéra wọn àkàwé. Ọlọ́wà ní pé iná láàyè stáyì, ọlọ́wọ́ ọba ò ní
يضرب مثلا ما بعوضة فما فوقها.
Láti máa fi àwọn àpẹẹrẹ àwọn ọ̀rọ̀ bí òwe bí òwe, Ọlọ́run ò ní yéé ṣe kọ́mọ̀ máa fi lélẹ̀. Má bà ú dọ̀tà ń fa máa fa ọkọ̀ wa ní ntọ́ba tiẹ̀ mọ́ gẹ́gẹ́ bí kíni, gẹ́gẹ́ bí ọmọ náà gún. Atomic things ló kéré jù nínú chemistry. Ọlọ́run máa fi ṣe example fún yín kẹ́ ẹ lè máa gbàgbọ́ yìí, torí pé nígbà tẹ́ ẹ bá ń rí àwọn kankan tí ń bẹ láyé ń bí ni ó jẹ́ kẹ́ ẹ lè mọ̀ pé ẹni tí ń sọrú eléyìí mọ̀ wá tán. Ntọ́ba máa kékeré bí ọmọ náà gún báyìí, Ọlọ́run máa fi ṣe example fún yín gan tẹ́ ẹ fi lè máa mọ̀ pé tọ̀ á dájúdájú Ọlọ́run bá ń bẹ. Fáwọn afa ọkọ̀ wa tàbí tó tiẹ̀ tóbi jù bẹ́ẹ̀ lọ.
فأما الذين آمنوا فيعلمون أنه الحق من ربهم.
Àwọn tó bá wá jẹ́ olùgbàgbọ́ òdodo, àwọn ẹ̀rí wọn mọ̀ wípé n tí ń ṣẹlẹ̀ yìí òdodo lélẹ́yìí lọ́dọ̀ Ọlọ́run. Tí earthquake bá ṣẹlẹ̀ ńgbà míì wá ní hey, ìbínú Ọlọ́run lélẹ́yìí. Bí plane bá jẹ́ ńgbà míì, ẹ̀rù Ọlọ́run á bà wọ́n wá ní hey, Ọlọ́run ní ń fàpẹrẹ lélẹ̀ fún wa.
وأما الذين كفروا
Àmọ́ tẹ́ ẹ rí gbogbo àwọn tí wọ́n jẹ́ kèfèrí, tọ́lọ́ bá ti mú gbogbo àwọn ẹ̀rí wá, fayaquluna, ń táwọn ọmọ wa sọ ní wípé
ماذا أراد الله بهذا مثلا.
Ọlọ́run ò ní kí lọ́lọ́run fẹ́ fi gbogbo eléyìí ṣe. This is just art cake lásán. Àwọn nǹkan tí ò kí lọ́kàn Ọlọ́run pa gbogbo eléyìí. Àwọn eléyìí mọ̀ rẹ̀ wọ́n mọ̀ ráyé ọ̀rọ̀ o.
يضل به كثيرا ويهدي به كثيرا.
Yudillu bihi kathira, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sọnù nítorí pé wọn ò mọ, wọn ò lè reflect lórí àwọn àyà Ọlọ́run. Wa yahdi bihi kathira, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sì mọ̀nà, wọ́n ó reflect lórí pé kí ni láti lè máa wòye sí àwọn ìṣesí Ọlọ́run. Nígbà míì ẹlòmíì ó wò títí títí pé tó ń bá lọ gbà àwẹ̀, á wò pé á mo gbà àwẹ̀ London, àwọn èèyàn kan á dẹ̀ bẹ̀rẹ̀ àwẹ̀ ní déédéé agogo 3 lóru, wọn ó sì lọ aago 9 alẹ́. Ọlọ́run náà ló sì dá wọn bẹ̀ wọ́n. Òtútù ó mú gbà mí, ẹlòmíì ò ní lè jáde, ṣùgbọ́n síbẹ̀ bí Ọlọ́run kọ́ wọn lọ́gbọ́n pé kí ni ọ̀nà wo làwọn máa gbà ṣègbésí ayé ara wọn. Ẹlòmíì ó tún wá dé Maiduguri bí àwa tá a jó nírìn ìkáyì, yóò tún wá rí i pé ha, ilẹ̀ ló tún gbóná tó báyìí, Ọlọ́run náà ní tó ń dábìrà. Bẹ́ẹ̀ bá dé Nàìjíríà ní ìsìn, òjò ọmọ rọ̀ ni. Bójú bá ti rọ̀ kò pé ọmọ tó ń bọ́ra lẹ̀ ní òtútù ẹ̀. Ara tó ń dọ̀ ó tún mọ̀ sọ pé ooru mú nà. Ọlọ́run tó wá ṣe yìí níwọ̀ntúnwọ̀nsì. Àwọn tí wọ́n wá jẹ́ àwọn ẹni Ọlọ́run, gbogbo ibikíbi tí wọ́n bá wá ń dé bẹ́ẹ̀, wọ́n mọ̀ wá wòye sí gbogbo nǹkan, wọ́n mọ̀ wá fi dá Ọlọ́run ọba mọ̀.
وما يضل به إلا الفاسقين.
Àmọ́ àwọn míì ń bẹ tẹ́ pé ńgbà táwọn bá wá débẹ̀ ń tọ́ ẹ káwọn òfin wá mọ̀, ẹni tí máa ń sọnù pẹ̀lú àwọn àyà Ọlọ́run, òun náà ní pòkí èèyàn, ẹni tí kì í sin lọ́hùn, tí ń foríkèéríkèé ara ṣẹ lọ́hùn, gbogbo organs of the body tọ́lọ́run bá fún wa, òun fi ń ṣẹ lọ́hùn ní. Ọlọ́run dákun mọ́sá àforí ẹ̀ṣẹ̀ wa jìn wá, gbogbo ibikíbi tá a bá kù sí.
الذين ينقضون عهد الله من بعد ميثاقه.
Ọlọ́run ní pé àwọn wo ni gbogbo àwọn tí mo ti ń ròyìn fún wa ànábì látàárọ̀ yìí, alladhina yankuduna ahda Allahi min ba'di mithaqi. Àwọn tó pé gbogbo ntọ́lọ́wọ́ bá ti ṣe ní òfin fún wọn, wọ́n tó wá tú palẹ̀.
ويقطعون.